Fún ní kórí owú.
Àṣàkẹ́ ti dóde, apẹ̀sà fún ní kórí owú.
Ẹ kí rhyme kó rhyme. Àṣàkẹ́ tí dòde, apẹ̀sà fún ní kórí owú.
Àṣàkẹ́ ti dóde, apẹ̀sà fún ní kórí owú.
You now enter with Àṣàkẹ́ ní
ẹnì kankan kọ́.
Ẹ understand. Àṣàkẹ́ Ògbìmọ̀dé gbajúmọ̀ ọmọ òkè Ìbàdàn. Tí bá ti ní Àṣàkẹ́ Ògbìmọ̀dé gbajúmọ̀ ọmọ òkè Ìbàdàn. Àṣàkẹ́ tí dòde, apẹ̀sà fún ní kórí owú. Kò ní sí ìlú bẹ́ẹ̀ o, lẹ́yìn yẹn ni àyè máa kọ́ mi, you get it? Oya, let's go again. Mo gbọ́rin dé ẹ̀yà wá wòran mi. Ẹ má gbàgbé o. Ẹ má gbàgbé o. Tó bá ṣe ní rehearsal, tí ẹlòmíì tẹ́nìkan bá dé stage tó bá lọ ń ṣe nǹkan tí kò yẹ kó ṣe, a máa yọ odidi ₦10,000 nínú owó ẹni náà.
Video evidence. Evidence D.
You will think it's a joke. Till then. Ah, show me.
Oya, oya, oya. Show now.
Àṣàkẹ́ Ògbín ní bọ́lọ́wọ́ gbajúmọ̀ ọmọ òkè Ìbàdàn.
Àṣàkẹ́ ti dóde, apẹ̀sà fún ní kórí owú.
Torí Àkàndé ni mo ṣe wálẹ̀ yìí tí mo wá kọrin. Àkàndé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò òrosùn. Ó bò níbodè ṣe dáadáa. Ó bò níbodè lọ bìrìrì ìjà kanlẹ̀ o. Ó bò níbodè ṣe dáadáa. Ó bò níbodè lọ bìrìrì ìjà kanlẹ̀. Ó bò níbodè ṣe dáadáa. Ó bò níbodè lọ bìrì ìjà kanlẹ̀ o.
Lọ́bìrì ìjà kanlẹ̀ o.
Lọ bìrìrì ìjà kanlẹ̀ o.
Lọ́bìrì ìjà kanlẹ̀ o.
Ó bò níbodè
ṣe dáadáa.
Ó bò níbodè lọ bìrìrì ìjà kanlẹ̀ o. You get it right. So, ìyẹ̀rú ọ̀kí mo máa relé yeye rẹ̀ o. Ó bò níbodè ṣe dáadáa. Ó bò níbodè lọ bìrìrì ìjà kanlẹ̀ o. Ó bò níbodè ṣe dáadáa.
Ọ̀nìyàn rere ó sọ pé Àkàndé wu ni ó dára ní ìrìn ẹsẹ̀.